Ẹ káàsán, ìròyìn àgbáyé ló ń dé sí ojú ìwòran yín ní ìkànnì amóhùnmáwòrán àti ìgbóhùnsáfẹ́fẹ́ ti Àlìyámọ̀yé. Ẹ ṣeun bí ẹ ti ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. Ṣáájú ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Peter Obi farahàn ní Eagle Square l'Àbújá. Ó sọ pé orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo wa ni, a gbọ́dọ̀ jọ kọ́ orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ de àwọn ọmọ wa. Colonel Nurudeen Alowonle Yusuf, òun gangan ni wọ́n yàn gẹ́gẹ́ bí ẹni tó máa jẹ́ ẹ̀ṣọ́ aláàbò fún Tinubu. Fún ti àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó wáyé lánàá, Tinubu ṣe ìlérí láti máa san àfikún owó fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Aláṣẹ Muhammadu Buhari rọ ìjọba tuntun tó ń bọ̀ láti bọ̀wọ̀ fún ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí. Owó àwọn olùkọ́ àgbà, àwọn dókítà àti àwọn míì yóò gbé pẹ́ẹ́lí sókè sí i, ìjọba àpapọ̀ ló sọ eléyìí bẹ́ẹ̀. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC ti pè fún ọjọ́ orí tuntun fún àkókò ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Àgbáríjọ àwọn kan tí wọ́n pe orúkọ wọn ní àjẹ́ àti oṣó lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti fi àtìlẹ́yìn wọn hàn fún Tinubu. Ìròyìn àgbáyé náà yóò máa dé sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín láìpẹ́ bàbá lọ bàbá padà dé. Ẹ káàbọ̀ padà. Wàyí, ìròyìn àgbáyé náà yóò máa dé sí etí ìgbọ́ yín lẹ́kùnrẹ́rẹ́. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi. Ìròyìn àkọ́kọ́ tí màá kọ́kọ́ mẹ́nubà yìí náà lélẹ́yìí tó sọ pé ẹni tó ti pẹ̀lú jẹ́ adíje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party LP, ìyẹn ọ̀gbẹ́ni Peter Obi, lánàá ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tá a wà yìí, May 1st, 2023, tó jẹ́ àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ní Obi yọjú sí Eagle Square tó wà ní Àbújá. Ní kété tí wọ́n kéde pé Peter láti máa bọ̀ láti wá sọ̀rọ̀, inú àwọn òṣìṣẹ́ ó dùn púpọ̀ púpọ̀ láti gbọ́ eléyìí, bẹ́ẹ̀ ni wọ́n sì fò fáyọ̀ níbi tí Peter Obi tó ti ṣe sọ lọ́rọ̀ wípé àwọn òṣìṣẹ́ yìí, inú òun máa ń dùn ní gbogbo ìgbà tí òun bá ti wà pẹ̀lú wọn. Bó ṣe ń fẹ́ sọ̀rọ̀ náà ni àwọn òṣìṣẹ́ yìí ni wọ́n ń pariwo. Òmìnira máa ń wà nípa ìlàkàkà àti ìgbìyànjú, ìgbìyànjú náà ló máa ń mú òmìnira wá. Léyìí tí Peter tó wá sọ pé gẹ́gẹ́ bí òun ṣe wá sí Eagle Square náà, ó jẹ́ nípa ẹ̀mí ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí òun máa ń lépa ní gbogbo ìgbà, àti àwọn tí wọ́n bá jẹ́ olórí àti àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè yìí, gbogbo wọn pátápátá náà ni wọ́n jẹ́ òṣìṣẹ́ tí wọ́n ní láti farajìn fún orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ló kí aláṣẹ Muhammadu Buhari àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ń ṣe. Ní bí ó ṣe kù bí ọ̀sẹ̀ 4 kí ààrẹ tuntun tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà kó tẹ́wọ́ gba ìjọba, kó bẹ̀rẹ̀ ìṣèjọba rẹ̀, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ní báyìí, ọ̀kan lára àwọn ikọ̀ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Colonel Nurudeen Alowonle Yusuf, ni wọ́n ti yàn báyìí láti máa ṣe aláàbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, léyìí tó sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, léyìí tó túmọ̀ sí wípé níwọlé ní ìjáde Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun àti Colonel Nurudeen Alowonle Yusuf ni wọ́n jọ máa máa káàkiri. Nǹkan tó mú tí wọ́n fi yan Nurudeen ni wípé ó ti mọ̀ nípa Aso Rock l'Àbújá dáadáa, ó dẹ̀ ti ṣiṣẹ́ ń bẹ̀ rí lákòókò ìṣèjọba ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan. Àti wípé gẹ́gẹ́ bí ìrírí.
Ọgbọ́n àti làákàyè eléyìí tí Nurudeen tó ní ó tún pẹ̀lú nǹkan tó jẹ́ kí wọ́n yàn án láti máa ṣe aláàbò lórí ààrẹ tuntun tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn náà fún ìṣèjọba rẹ̀ tí yóò bẹ̀rẹ̀ láìpẹ́. Èyí ṣe àfihàn wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tuntun tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn yìí, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ti gba ìyọ̀ǹda lọ́dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn ikọ̀ ológun lórílẹ̀-èdè yìí, ìyẹn Ọ̀gágun Lucky Irabor, láti jẹ́ kí Nurudeen Alowonle kó bá òun ṣiṣẹ́ pọ̀ ní bí òun yóò ṣe máa gba ìjọba lọ́wọ́ aláṣẹ Muhammadu Buhari tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ lákòókò yìí lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí. Kọ́lọ́nà Nurudeen Alowonle Yusuf ó ti ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí nínú ìmọ̀ ẹ̀kọ́ ológun kó tó di wípé ó dé ipò ńlá eléyìí tó wà ní ikọ̀ ológun náà lákòókò yìí. Gbogbo àwọn ìmọ̀ yìí náà ni wọ́n wò pọ̀ sọ́tún sósì tí wọ́n fi sọ pé ó dá ìwọ náà ló kájú òṣùwọ̀n láti ṣe aláàbò lórí ààrẹ tuntun. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tuntun tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn tí yóò máa gba ìjọba lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ṣe ìlérí fún àwọn òṣìṣẹ́ lánàá ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tá a wà yìí wípé kí gbogbo àwọn òṣìṣẹ́ náà kí wọ́n lọ fọkàn balẹ̀ wípé gbogbo àwọn owó eléyìí tí wọ́n máa máa gbà yóò jẹ́ owó eléyìí tí yóò máa mú wọn ṣe nǹkan rere láwùjọ tí yóò sì máa tẹ́ wọn lọ́rùn láti fi ṣe nǹkan. Ó sọ eléyìí láti fi sàmì sí àyájọ́ àwọn òṣìṣẹ́ eléyìí tó wáyé káàkiri àgbáyé, pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà, tó wáyé ní àná ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tá a wà yìí, léyìí tí ó sọ pé ní orílẹ̀‐èdè Nàìjíríà tí òun bá ti gba ìjọba lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, òun yóò rí dájú wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní gba owó gẹ́gẹ́ bí òun ṣe ṣe ìlérí fún wọn yìí láti tún máa fi gbé ìgbé ayé rọrùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn. Níbi ètò ayẹyẹ àyájọ́ àwọn òṣìṣẹ́ náà eléyìí tó wáyé ní Àbújá lánàá ọjọ́ ajé Monday náà ni Tinubu ló ti sọ eléyìí fún àwọn òṣìṣẹ́ wípé kí wọ́n má mikàn, kí wọ́n fi ọkàn balẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, aláṣẹ Muhammadu Buhari, ló ti rọ gbogbo àwọn ìjọba tuntun tí wọ́n ń bọ̀, pàápàá ìṣèjọba ààrẹ tuntun tó ń bọ̀ lọ́nà, wípé kí ó rí dájú wípé ó bọ̀wọ̀ fún ẹ̀tọ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè, àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, nítorí eléyìí yóò túbọ̀ ṣe ìrànwọ́ fún ìṣèjọba rẹ̀ lọ́pọ̀lọpọ̀, pàápàá eléyìí tó jẹ́ pé òpó mẹ́rin tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè yìí. Àwọn òpó mẹ́rẹ̀ẹ̀rin náà ni ìgbéga lẹ́nu iṣẹ́, ìgbélárugẹ àwọn iṣẹ́, bíbọ̀wọ̀ fún ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ àti ṣíṣiṣẹ́pọ̀ tó dán mọ́rán pẹ̀lú àwọn òṣìṣẹ́. Aláṣẹ Muhammadu Buhari ló sọ eléyìí bẹ́ẹ̀ lákòókò tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ àyájọ́ àwọn òṣìṣẹ́ tó wáyé lánàá ọjọ́ ajé Monday ní Eagle Square l'Àbújá, tí aláṣẹ Buhari wá sọ pé òun ti kó ipa ribiribi láti rí i dájú wípé ìṣẹ́ dínkù lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni òun tún mú ìdàgbàsókè aláìlóǹkà bá orílẹ̀‐èdè Nàìjíríà lónírúurú ọ̀nà. Lórí ọ̀rọ̀ àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, owó àwọn olùkọ́ àgbà, àwọn dókítà àti àwọn míì yóò gbé pẹ́ẹ́lí sí o. Ìjọba àpapọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà ló jẹ́ kí eléyìí di mímọ̀ bẹ́ẹ̀ wípé àwọn tí wọ́n jẹ́ olùkọ́ àgbà, àwọn dókítà àti àwọn míì tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè yìí tí wọ́n wà lábẹ́ Consolidated University Academic Salary Structure àti Consolidated Medical Salary Scale ló jẹ́ wípé owó oṣù wọn yóò tún gbé pẹ́ẹ́lí sókè sí báyìí, ṣùgbọ́n ìdá iye owó tí owó oṣù wọn náà yóò tún fi gbé pẹ́ẹ́lí sí i ní ìjọba àpapọ̀ kò ṣeé lálàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò iṣẹ́ ṣíṣe àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Chris Ngige, náà ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ lánàá ọjọ́ ajé Monday lákòókò tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ àyájọ́ àwọn òṣìṣẹ́ tó wáyé ní Eagle Square ní Àbújá, léyìí tí ó fi ṣojú Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Labour Congress, NLC, ni wọ́n ti pè fún iye ọjọ́ orí tuntun fún àkókò ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o, ìyẹn iye ọdún tí òṣìṣẹ́ tó gbọ́dọ̀ lò lẹ́nu iṣẹ́. Ẹni tó jẹ́ ààrẹ àgbáríjọ àwọn òṣìṣẹ́ náà lórílẹ̀‐èdè Nàìjíríà, Joe Ajaero, ló pe ìpè náà lákòókò ayẹyẹ àyájọ́ àwọn òṣìṣẹ́ lágbàáyé ti ọdún 2023 tó wáyé lánàá ọjọ́ ajé Monday. Bákan náà ni Ajaero tún pè fún àgbéyẹ̀wò àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ náà pẹ̀lú. Ó ní fífikún ọdún lẹ́nu iṣẹ́ náà ó gbọ́dọ̀ kárí àwọn òṣìṣẹ́ náà láì yọ ẹnì kankan sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ajaero ṣe sọ, ó ní kí ọdún tí èèyàn máa lò tó máa wà kó tó fẹ̀yìntì kó jẹ́ 60 ọdún, 60 years, nígbà tí òṣìṣẹ́ náà yóò fi ṣiṣẹ́ pẹ̀lú ìjọba kí ìyẹn kí ó jẹ́ 40 ọdún, 40 years. Ó tẹ̀síwájú wípé ọdún ti pẹ́ tí àgbáríjọ àwọn òṣìṣẹ́ NLC ti ń béèrè fún àfikún owó oṣù, ṣùgbọ́n tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò tí ì buwọ́lu eléyìí fún àgbéyẹ̀wò. Ajaero sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ látàrí ọ̀rọ̀ eléyìí tí ó kàn wọ́n gbọ̀ngbọ̀n lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Bí a ṣe ń palẹ̀mọ́ fún ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí tí ìjọba tuntun mìíràn yóò gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe ara wọn ní ẹgbẹ́ àwọn àjẹ́ funfun àti oṣó funfun lórílẹ̀‐èdè Nàìjíríà, White Witches and White Wizard Association of Nigeria, ni wọ́n ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti fi àtìlẹ́yìn wọn hàn fún ààrẹ tuntun eléyìí tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sípò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú fífi àdúrà ran Tinubu lọ́wọ́ láti tukọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe tọ́ àti bó ṣe yẹ gẹ́gẹ́ bí ó ṣe ṣe ìlérí ní àkókò ètò ìpolongo ìbò rẹ̀. Agbẹnusọ fún àwọn ẹgbẹ́ yìí, Okwe Obo, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ tó fi léde ní fún àwọn akọ̀ròyìn wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n rí i dájú wípé wọ́n fi àtìlẹ́yìn tó tọ́ àti tó yẹ hàn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣáájú kó tó di pé a yẹ̀bá kúrò ní ìròyìn tí ọ̀sán yìí, ẹ tún gbọ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Peter Obi farahàn ní Eagle Square l'Àbújá, ó sọ pé orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo wa ni a gbọ́dọ̀ jọ kọ́ ní rere sílẹ̀ fún àwọn ọmọ wa. Colonel Nurudeen Alowonle Yusuf ti bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò fún Tinubu. Fún ti àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó wáyé lánàá, Tinubu ṣe ìlérí láti máa san owó tí yóò mú ayé ìrọ̀rùn bá àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lórí ọ̀rọ̀ àyájọ́ àwọn òṣìṣẹ́ náà, aláṣẹ Muhammadu Buhari rọ ìjọba tuntun tó ń bọ̀ láti bọ̀wọ̀ fún ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Owó àwọn olùkọ́ àgbà, àwọn dókítà àti àwọn míì yóò máa gbé pẹ́ẹ́lí sókè sí o, ìjọba àpapọ̀ ló sọ eléyìí bẹ́ẹ̀. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC ti pè fún fífikún ọjọ́ orí fún àkókò ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe ara wọn ní ẹgbẹ́ àjẹ́ àti oṣó lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti pè fún àtìlẹ́yìn àti àdúrà fún ìṣèjọba Tinubu kó lè yọrí sí ayọ̀ àti àlàáfíà. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lójú àwọn ojú òpó alátagbà wa gbogbo, lójú òpó ìkànsíra ẹni tí a mọ̀ sí Facebook, a wà ń bẹ̀ tá a dúró gàdàgbà síbẹ̀. Bákan náà lójú òpó ti YouTube, ẹ rí wa wò kedere ń bẹ̀, Instagram, Twitter kedere, Lẹ́ ò máa rí wa wò. Tẹ́ ẹ bá sì ní ohunkóhun láti bá wa sọ, ẹ ó rí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tẹ́ ẹ lè fi kàn sí ìkànnì Àlìyámọ̀yé TV and Radio fún àwọn oríṣiríṣi nǹkan tẹ́ fẹ́ fi tó wa létí. Ìròyìn náà kò ní jù báyìí lọ. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé èní lárí o, kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe rè, ayé ò ní gbàgbé rẹ̀. Bó o ṣe lódì kejì rẹ̀, ò ní dẹni gbàgbé. Rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi tí mo mú ìròyìn ọ̀hún wá fún yín. Olúwàfísáyọ̀ Àjíbọ́lá ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Abidat Tawhid. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń nífẹ̀ẹ́ wa. Ó dàbọ̀.